Kì í ṣe ìròyìn mọ́ wípé àwọn alágbára ìlú Èkó lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ní kí ọ̀gá onímọ́tò ẹgbẹ́ National Union of Road Transport Workers, NURTW, Alhaji Musiliu Ayinde, ẹni tí ọ̀pọ̀ èèyàn Akínsànyà, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, kó gbé ipò alága ẹgbẹ́ náà, ìyún ẹgbẹ́ NURTW tìpínlẹ̀ Èkó, fún akápò, ìyún treasurer ẹgbẹ́ lábẹ́ Alhaji Mustapha Adékúnlé, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mustapha Sego, tó sì jẹ́ wípé òkè ìyún ipò ààrẹ NURTW làbújá ìní MC Musiliu ló fẹ́ lọ bọ́ sí báyìí, tí Sego tó sì ti di ọ̀gá ńlá fún ẹgbẹ́ onímọ́tò ní ìpínlẹ̀ Èkó báyìí. Ṣá ò níṣe ni ọ̀pọ̀ èèyàn gbé awuyewuye kiri pé inú MC Olúọmọ ò dùn sí Sego, àti pé àárín wọn ti dàrú, tí ọ̀tá àti ìjà abẹ́lé sì ti bẹ̀rẹ̀ láàrin àwọn àti àwọn ọmọlẹ́yìn wọn. Ṣùgbọ́n ṣá o, gbajúmọ̀ olórin fújì nì tó súnmọ́ MC Olúọmọ kọjá sísọ, tó sì tún jẹ́ pé òun náà súnmọ́ Mustapha Sego, ìyún Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma Wonder, ó mà ti jẹ́ kó di mímọ̀. Ó ti sọ̀rọ̀ lórí ìjà tí wọ́n ló ń ṣẹlẹ̀ láàrin Mustapha Sego àti MC Olúọmọ yìí o. Kódà nínú ọ̀sẹ̀ tá a wà ní ìjẹta ìní ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tí Wasiu Alabi Pasuma sì jẹ́ kó di mímọ̀ pé kò sógun mọ́ o, kò sọ́tẹ̀ mọ́. Ó ní ìlú Àbújá ni MC ń lọ báyìí o, òun lọ̀gá ọ̀gá, òun ní ààrẹ báyìí, àti pé láti àsìkò yìí lọ, òun kò ní wá tóun bá ti fẹ́ ṣeré làbújá, òun bàbá òun ṣeré ìrìn àjò lọ sàbújá, òtẹ́ẹ̀lì tí òun yóò máa sùn, ó ti fọkàn balẹ̀ báyìí pé òun ò ní fowó gbòtẹ́ẹ̀lì mọ́. Ó lẹ́ MC Olúọmọ ti wà ń bẹ̀ fóun làbújá báyìí, òun ni yóò máa sanwó òtẹ́ẹ̀lì. Níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ àti ìṣe aṣọ lójú ilé ìgbafẹ́ kan, Platinum Lounge, tó wà ní agbègbè Abúlé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Èkó, èyí tó wáyé tí MC Olúọmọ àti Pasuma ti pàdé ńbẹ̀, ní Pasuma bá ti forin sọ̀rọ̀ yìí. Bí Pasuma lè ti sọ̀rọ̀ yìí ní MC Olúọmọ fòdìde o, tó ní kò ń ṣe òtẹ́ẹ̀lì ní Pasuma yóò máa sùn. Ó ní ilé ara òun, ìyẹn ilé tóun ní sàbújá, ní Pasuma yóò máa dùn, yóò máa lò. Níṣẹ́ láriwo ńlá sọ. Pasuma wá kìlọ̀ fún gbogbo àwọn tó ń gbé ìgbékúgbé kiri, pàápàá lórí ẹ̀rọ ayélujára o. Ó láwọn ló ń dá wàhálà lẹ́ o. Ó ní kò síjà, kò sógun láàrin MC Olúọmọ àti Sego àti ní ìpínlẹ̀ Èkó. Ó ní wọ́n ti pín gbogbo ipò náà bó ṣe tó àti bó ṣe yẹ. Àwọn MC Olúọmọ lọ̀gá, ó ti ń lọ sí Àbújá, Mustapha Sego yóò di Èkó mú, tó sì ní káwọn ọmọlẹ́yìn wọn kan yé máa da àárín wọn rú, pàápàá lórí ẹ̀rọ ayélujára.